Ọmọ kú.
Ọmọ mo ṣe.
Ọlọ́wọ́ láti tóbi àdébùwà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá wa Adéròmú.
Wọ́n ní ẹgbàá lẹ́yìn ọ̀gá.
Ọlọ́wọ́ má jẹ́ kẹ́ fi ọlọ́pìta burú láyé yín.
Àmín.
Ààrẹ ni báwọn ṣe ámì dáadáa kó nílẹ̀. Ẹ jẹ́ akẹ́kẹ́ máa yà lẹ́ẹ̀kan náà.
Ẹ ó yá.
Ẹ dákun sẹ́ bẹ́ẹ̀ jẹ́ akẹ́kẹ́ máa yà má ní kí n kú omi kan o. Ẹ jẹ́ akẹ́kẹ́ máa yà. Náà bàbá Ádámù Sùrà tó bàbá yìí.
Wọ́n ní ẹ dúró tì wọ́n.
Dúró ti bàbá mọ́kà tó bá ṣe báyìí ó ṣe mí lábùkù nù o. Dúró ti bàbá báyìí. Kíní ìtútù lọlẹ̀ o.
Ọ̀gá ti lọ́lẹ̀ o.
Wọ́n sì ní ká má sọ bẹ́ẹ̀. Bàbá, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tí màá kọ́ fi hàn. Gbogbo tọ́lọ́run bá ti ṣe fún yín látara àwọn ọmọ àti gbogbo ìgbésí ayé, Ọlọ́run ní kí ẹ fi parun láyé. Jẹ́ àkọ́kọ́ fèsì Ádámù Sùrà. Owó àdúrà bàbá ibi ẹ̀pẹ̀ wọn bọ́ta. Ọlọ́run má fi àwọn tí ò gbóògùn àti tó gbóògùn, Ọlọ́run má fi ṣe bàbá wa dérò. Kárí gbogbo ayé ni wọ́n ń gbọ́ Adéròmú. Bàbá tí ń jẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́, ayé ò dá wọn mọ̀, ẹni tó polongo wọn ni. Pẹ̀lú ògùn Ádámù Sùrà ọ̀hún ìlà. Èmi kàkà àfi bẹ́ẹ̀ ráyè ẹ̀ mọ́ ni. Fi sabilillah.
Alájà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Bá a ti tó èyí.
Ẹ máa bọ̀ mà.
Bá a ti tó èyí. Ní owó pé ní àpè yín bọ́ta. Ọmọ ẹgbẹ́ bínú o. Owó yẹn ò ní dín ní ₦50,000.
Orí ẹlẹ́rọ. Orí àwọn èrò tẹ̀lé wọn.
Mo ń ṣe fẹ́ ní òrò Ádámù Sùrà wo bíbá yìí.
20 lẹ́gbẹ̀ẹ́ bàbá Rúkà, ẹ má bẹ̀ gbà mí.
Ní ìgbà kan, Ádámù Sùrà kò rí báyìí tẹ́lẹ̀. Ìwọ gangan fúnra ara rẹ, ó lè kó ₦50,000 yìí sílẹ̀ táyé ò tí ìgbésí ayé ò ní mọ̀ kó fi sílẹ̀. Ẹ má jà tọ́ra wa. Mo ṣe mistake ní ₦100,000 ló ẹ̀ kí n pè é, èrò kọ́ la ní ìdí àwọn èrò kọ́ ló dúró yìí. Mo ti gbàgbé orúkọ màmá wa yìí. Alájà, ẹ má bínú orúkọ yín mà.
Alájà ni.
Alájà wa tó gbọkẹ́.
Alájà Mọ̀súrà láti.
Alájà wa Mọ̀súrọ́ Látìmọ̀n.
Alájà Ọmọlẹ́wà.
Alájà wa Ọmọlẹ́wà, gbogbo yín pẹ̀lú ògbọ́lẹ̀ ní lukudẹ́tì. Látọ̀dọ̀ màmá, ẹ fún mi ní owó ₦10,000.
Alájà Ìsúwà Fọlárìn.
Alájà wa Isiwa Fọlárin, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ìyálàyà Fisáyọ̀ Clinic, ẹ wá náà tó máa lọ, ẹ lọ gbé báàgì wa.